Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹni tí mo fẹ́ sọ ń sìn, either anybody wọ́n agree pẹ̀lú mi àbí wọ́n agree pẹ̀lú mi, nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Lára àwọn nǹkan tó máa ń fà á tí obìnrin fi ọkùnrin fi máa ń lose ìfẹ́ fún obìnrin, tí obìnrin dẹ̀ fi máa ń bọ́ síta, tó máa fi ń prefer òbò àlè ju ìyàwó ẹ̀ lọ, òun ni àwọn èèyàn káràmásìkì, but nítorí pé ó ṣẹlẹ̀, àwọn èèyàn wá report ẹ̀ fún mi. Ẹjọ́ tí mo dẹ̀ dá obìnrin yẹn ni mo fẹ́ sọ síta. Tó bá ní ọkùnrin tó wà responsible, tí àwọn ọmọ jọ lójú, tó dẹ̀ mọ̀ wípé responsibility lórí àwọn ọmọ bóyá 70-30 lẹ́jọ́ ń gbé àbí 80-20, tó jẹ́ pé ọkùnrin ní 80, ìwọ ní 20, ọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbà ó dẹ̀ lè jẹ́ pé ọkùnrin ló ń gbé 100% responsibility lórí àwọn ọmọ yẹn, tó ti wá bímọ méjì, tọkùnrin wá sọ fún ẹ pé òun ò bímọ mọ́. Àwọn Yorùbá ní òwe burúkú, òwe òṣì játijàti kan pé èyí tó bá wọ̀ ló máa wọnú ilé ẹ̀. Ó ní ọkọ sílé, ọkọ tó wà responsible, ọkọ tó ti wo nínú ọpọlọ ẹ̀ ìgbé tóun fẹ́ kí àwọn ọmọ òun gbé, ó dẹ̀ mọ iye tóun gbà, ó mọ nǹkan tí agbára òun ká, ọkọ tó jẹ́ pé ó fẹ́ gbọ́ bùkátà lórí àwọn ọmọ ẹ̀, ọkọ tó ní ibi tó ti ń wo ọkọ tó ti ń wo ibi tó ti fẹ́ máa wo àwọn ọmọ ẹ̀ later in life, ọkọ tó fẹ́ ní plan fún ìgbésí ayé ẹ̀, ó dẹ̀ sọ fún ẹ pé ó ti bí méjì, lẹ́yìn méjì má bímọ mọ́. O ṣe mistake, o ní o ṣe mistake ẹlẹ́ẹ̀kẹta tí ò yẹ kó wáyé, o tún lọ bí. Bóyá àwọn kan ń push, wọ́n ń push ẹ pé má dá lóhùn o, àwọn tí kò ṣe àwọn tó bẹ gbọ́ bùkátà wọn á ní kó má dọ́kọ ẹ lóhùn. Ọkọ yẹn definitely ó máa ìfẹ́ ẹ máa yọ lọ́kàn ẹ̀, nítorí pé irú obìnrin tó bá jẹ́ wípé ibi tó wà ní pé kó ṣáà máa wé ọmọ jọ sílẹ̀ fọkùnrin, olórí burúkú obìnrin ni. So ọkùnrin yẹn ò lè nífẹ̀ẹ́. Tí ọkùnrin bá ti sọ fún ẹ wípé òun ò fẹ́ ju méjì lọ, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin tó wà responsible, tó jẹ́ pé ó fẹ́ gbọ́ bùkátà lórí àwọn ọmọ ẹ̀, fi mọ ní méjì yẹn, àfi tó bá mọ̀ pé ó lágbára láti tọ́jú ọmọ yẹn. Ìwọ tó bá ti mọ̀ pé ọmọ ọkùnrin wà responsible, ọkùnrin ló ń gbé a large part of the responsibility lórí àwọn ọmọ, tó bá bí méjì, tó bá lóun ò fẹ́ ju méjì yẹn lọ, má fi ipò lè lọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin, àwọn wèrè kan sì wá ní ẹgbà tó mọ̀ pé ò fẹ́ ju méjì lọ, ó dẹ̀ ń dóbò, ó dẹ̀ ń dóbò, lo condom. Tó bá jẹ́ pé ìwọ tó like condom àbí ọkùnrin tí ò like condom, tó bá sọ fún ẹ pé òun ò bí ju méjì lọ, o ò lè ní kó máa lo condom fún ẹ, because mo fẹ́ kó mọ̀ wípé tó bá trick ọkùnrin yẹn, tó lọ bí ẹlẹ́ẹ̀kẹta nígbà tó sọ fún ẹ pé òun bí méjì, òun ò ju bí méjì lọ, sórí ẹlẹ́ẹ̀kẹrin ò ní wáyé. Ìsídà kó kúrò nínú room fún ẹ, torí pé kò cost ẹ anything láti dóbò obìnrin níta. Á dẹ̀ sọ fálè pé àwọn ò bímọ, àlè á dẹ̀ ṣe gàdá rẹ̀ débi pé oyún ò ní wáyé. So tó bá fi pé ìwọ obìnrin, kò sóbìnrin tó máa sọ fún mi pé òun ò mọ bóun ṣe lè prevent ara òun kó má bímọ àbí kó má lóyún. So tó bá ti wá claim pé o ò lè prevent ara ẹ, pé o fi pé o fẹ́ blackmail ọkùnrin yẹn pé ẹ kí ló dé, o mọ̀ pé o fẹ́ bímọ mọ́, òun dà sí, ọkùnrin yẹn á abandon ni, á dẹ̀ lọ máa dó àwọn tí jẹ́ wípé kò ní rojọ́ púpọ̀. Wọ́n á ti jọ lágrímẹ̀ntì pé kò sóyún, á dẹ̀ prefer láti lọ máa dó wọn. Á dẹ̀ torí ẹ máa ń fi pé tẹ bá bí ọmọ, ẹ lè fi táyà ọkùnrin dá. Ẹ mọ̀ pé àwọn ọmọ kan wà tó jẹ́ wípé wọ́n máa tún kórí burúkú bá ọkùnrin ni, wọn ò kí ń jẹ́ kéèyàn ní lọ síwájú. Nígbà tó bá bí ọmọ tí agbára ọkùnrin ò lè ká, tí wo ò dẹ̀ ní nǹkan kan tó lè fi sílẹ̀ ju ọkùnrin lọ, o ò ní jẹ́ kọ́kùnrin yẹn lákòjọ, o ò ní jẹ́ kọ́kùnrin yẹn lè plan life ẹ̀ properly, because nǹkan tó lágbára láti bí, láti tọ́jú, ó ti sọ fún ẹ. Wàá wá máa yín ọmọ sílẹ̀, ọkùnrin yẹn á máa rí ẹ bí olórí burúkú tí ò fẹ́ kóun gòkè, ọkùnrin yẹn á máa rí ẹ bí wèrè tí ò fẹ́ jẹ́ kóun sinmi. Nǹkan ayọ̀ ló yẹ kọ́mọ jẹ́ lóòótọ́, but ìbànújẹ́ ni wọ́n ń fi ọmọ yẹn fà sínú ayé ọkùnrin yẹn, torí iye tó lè bí ó ti sọ fún ẹ. Tó bá wá fi pé bóyá o lo agídí, ò ń lo ète obìnrin torí pé o fẹ́ wà selfish, o fẹ́ wà self-centered, o fẹ́ blackmail ọkùnrin yẹn, á pa ẹ́ tì. Ní ìtò ṣẹlẹ̀ ní tí mo fi ń sọ̀rọ̀ yìí, obìnrin yẹn ní ọkùnrin ó ń pín gbà tóun ti bímọ, wípé àwọn ti bí ọmọ mẹ́ta tẹ́lẹ̀, ọkọ ẹ̀ dẹ̀ lòun ò bímọ mọ́, ó tún lọ bí ìkẹrin, ó wá ní láti 2 months pé ó abandon, ó máa kó kúrò lẹ́gbẹ̀yìn ni, kì í ṣe pé olówó abandon. Bó tiẹ̀ ṣe sọ fẹ́mi gan ń bí mi nú, olówó abandon ẹ, ó kó kúrò nínú yàrá, ó ti kó lọ sísàlẹ̀. Ọkùnrin yẹn tiẹ̀ nice, tó o bá ṣọ́ra, ó máa kó kúrò nínú ilé fún ẹ, nítorí pé ó ti sọ fún ẹ. Tọkùnrin bá ti sọ fún ẹ pé mi ò lágbára ju méjì lọ, Tó dẹ̀ mọ̀ pé ọkùnrin tó wà responsible ni, tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀, o ò mọ nǹkan tó ti picture nínú orí ẹ̀ tó fi fẹ́ káwọn ọmọ ẹ̀ dé. Ó dẹ̀ ti wò pé resources tóun ní, méjì ló lè ká pẹ̀lú ìwà àtòun. Ó wá fẹ́ máa fi ọmọ fi tó sórí ẹni ọmọ tó bá bí after méjì yẹn, ó fi ń ba ayé ọkùnrin yẹn jẹ́ ni, nítorí pé ó ti sọ fún ẹ pé agbára méjì lòun ní. Obìnrin ò dẹ̀ lè sọ fún mi pé òun ò mọ nǹkan tóun lè fi prevent ara òun. Tóbìnrin bá fẹ́ lóyún, ló fẹ́ lóyún. So mistake kan yẹn kò sí nǹkan tó jọ lọ kó lọ ṣe family planning, kó prevent ara ẹ. Tó bá dẹ̀ tó ọkùnrin bá dẹ̀ ti rí pé o ò fẹ́ máa prevent ẹ, fẹ́ máa yí mọ́lẹ̀, nǹkan méjì ló lè ṣe. Á kúrò nílé fún ẹ. Tí ò bá kúrò nílé fún ẹ, á máa lọ máa yan àlè, kò dẹ̀ ní dó ẹ mọ́, apá ẹ tì, nítorí one, kò fẹ́ lo condom. Ó dẹ̀ ti rí pé o fẹ́ ba ayé òun jẹ́ nípa ọmọ bíbí ni. It's not about ọmọ bíbí, ọmọ bíbí. It's about ṣé o ní plan fún àwọn ọmọ tó ń bí. Tí o bá dẹ̀ wá ní plan fáwọn ọmọ tó ń bí, ṣé tí ọkùnrin bá dẹ̀ ti bímọ, kò gbúdọ̀ ilé ayé tí ò gbúdọ̀ dá mọ́? Bó bá ṣe ní plan fún ọmọ tó ń bí, lọkùnrin náà láti ní plan fún ìgbésí ayé ara ẹ̀. Bẹ́ẹ̀ nígbà tí ìwọ obìnrin bá ti fi plan, tó ti fi ọmọ bíbí cover gbogbo plan tọkùnrin yẹ kó ní, tí allowance ò tiẹ̀ yọ fọkùnrin láti lè tọ́jú ara ẹ̀, in the name wípé bóyá o fẹ́ kó ní extra resources tó lè fi gbé girlfriend, in the name pé bóyá o fi pé dìmọ́ ọmọ tó bá bí ló máa fún ẹ ní security nínú ilé, in the name pé o fi pé tó bá ti ń bí ọmọ tó fi ń tàyẹ̀ ẹ̀ dáhùn yẹn, ó máa fi nífẹ̀ẹ́ sí àwé. Tó bá jẹ́ irú obìnrin bẹ́ẹ̀, ìwọ ló ń yọ ìfẹ́ ẹ̀ kúrò nínú ọkùnrin. A máa dislike ẹ, a máa wù ẹ́ bí ẹni tó fẹ́ ba ìgbésí ayé òun jẹ́, a máa wù ẹ́ bí ẹni tí ò fẹ́ jẹ́ kóun ní ìlọsíwájú, kóun láforí, kóun lákòjọ. O ò lè máa fi ọmọ bíbí kó máa fi da plan ọkùnrin rú. O ò lè fi ọmọ bíbí fi da plan ọkọ ẹ rú. Tí pàápàá tí ọkùnrin tó bá jẹ́ ọkùnrin tó nífẹ̀ẹ́ ọmọ, tó dẹ̀ ti mọ nǹkan tó ń fẹ́ fún ọmọ. Nígbà míì tí ọkùnrin ò bá lágbára láti lè tọ́jú ọmọ, fáwọn ọkùnrin tó wà responsible, ìbànújẹ́ ni fún wọn. Tó dẹ̀ ti jẹ́ pé ẹni tó ti sọ fún ẹ pé òun ò bímọ mọ́, filẹ̀ sórí méjì, tó wá lu agídí, ìbànújẹ́ ló fi ọmọ yẹn wá sínú ayé ọkùnrin yẹn, torí ó mọ̀ pé resources òun ò cover ọmọ tó bí. Tí resources ẹ bá dẹ̀ cover ọmọ tó bí, tí allowance díẹ̀ ò lẹ̀ ò yọ fún kóun náà fi take care ara ẹ̀, ìbànújẹ́ ló fi ọmọ yẹn dá sínú ayé ẹ̀. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ò lè nífẹ̀ẹ́. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ó ti yọ̀fẹ́ kúrò nínú ẹ̀. Yes, òun ló lọ́mọ. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ó ti tì síta. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn kò ní dú ẹ mọ́, kò ní trust ẹ mọ́. Á ti wò pé òun trick òun láti ba ayé òun jẹ́ ni. Tóun bá súnmọ́ ẹ, wàá tún lọ, wàá tún sọ pé ó tún lóyún míì. So gbogbo àwọn tó wà níta tó lè máa sọ yẹn pé gbẹ́rẹ́ lọmọdé ń bímọ ẹ̀, iye tó bá bí ló máa wọnú ilé inú ilé ẹ̀, má má dọ́kùnrin lóhun, ìwọ ni kò lọ́gbọ́n fún. Sórí ọgbọ́n tán ni kò lò fún yẹn, ó fi ń ba ayé ara ẹ̀ jẹ́ nítorí pé ó fi ń yọ ìfẹ́ ẹ̀ kúrò nínú ọkùnrin yẹn ni. Sórí ọgbọ́n tán ni kò lò fún yẹn, tó ò bá ṣọ́ra, ọkùnrin yẹn ò ní dó ẹ mọ́, torí ó mọ̀ pé òun lè dó àlè níta, tó jẹ́ pé tóun bá ti fún ní instruction pé no oyún, kò dẹ̀ ní sóyún. Àlè yẹn ò dẹ̀ ní béèrè lọ́wọ́ ẹ̀ pé kóun má lo condom. Àlè yẹn máa prevent ara ẹ̀ débi pé òun gan fúnra rẹ̀ ò ní lóyún. So kẹ́ yára yín ní brain. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ ni wípé ọmọ bíbí nìkan. Life is not about ọmọ bíbí. Tó bá ti ṣé o lè tọ́jú ẹ̀, ṣé o lágbára, ṣé wọ́n ló ń carry the huge responsibility of àwọn ọmọ yẹn? Tó bá ti jẹ́ pé ọkọ ẹni, iye tó bá ti sọ pé òun lágbára láti bí, gbìyànjú láti respect nǹkan tó fẹ́. Tó bá ti bí méjì, tí ọkọ ẹ̀ dẹ̀ sọ pé méjì yìí ti tó mi, tó ò dẹ̀ rí bí ọkùnrin míì tó lè bímọ síta, tó dẹ̀ rí pé ó wà responsible, méjì tí agbára ẹ̀ ká nìyẹn. Nígbà míì tó bá bí ju méjì lọ, ìbànújẹ́ ló fi fà sínú ayé ọkùnrin yẹn, bùkátà ló fi fà sínú ayé ọkùnrin yẹn, ìlọsẹ́yìn ò fi fún ọkùnrin yẹn ní ìlọsíwájú. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ò lè bẹ́ ẹ gbèrò re, inú ẹ̀ ò lè dùn sí ẹ. Irú nǹkan báyẹn máa ń pa ìfẹ́ ọkùnrin sóbìnrin ni. Irú nǹkan báyẹn máa ń yọ ìfẹ́ obìnrin kúrò nínú ayé ọkùnrin ni. Irú nǹkan báyẹn máa ń jẹ́ kí ọkùnrin wù ẹ́ wípé ò bá òun plan ìgbésí ayé òun, kó fẹ́ ba ayé òun jẹ́ ni. Ẹ má máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ bá ń ṣe, ọkùnrin á pa ẹ́ tì, kò ní dó ẹ, torí pé á ti wò wípé òun ò lè trust ẹ, ó fẹ́ ba ayé òun jẹ́ pẹ̀lú yíyín ọmọ sílẹ̀. Iye tí ọkùnrin tó bá wà responsible, tó dẹ̀ jẹ́ pé òun ló ń gbé huge responsibility ọmọ tẹ́ bí, iye tó bá ti ní kó bí, má bí jù yẹn lọ, pamọ́, kó dẹ̀ respect ẹ̀, because òun náà ni. Kò ṣe pé bóyá ìwọ ló ń gbé, òun ló ń gbé. Ó ti ní mọ resources, ó dẹ̀ ti mọ plan tó ní fún àwọn ọmọ ẹ̀. Ẹ má fi ọmọ bíbí ba ayé ọkùnrin jẹ́. Ẹ má fi pé wẹ́rẹ́ lọmọdé ń bímọ ẹ̀, èyí tí bá bí ló máa wọnú ṣọ́ọ̀bù mi. Ẹ̀ ńgbà tó bá dẹ̀ wá ṣẹlẹ̀, ẹ máa ní kò tọ́jú ọmọ. Wàrà tó sọ fún yín kẹ́ tó bímọ ju nǹkan tó kọjá agbára ẹ̀.
Ìyẹn gbọ́ tìta òjòkó. Ẹ mọ̀ wípé irú nǹkan báyẹn máa ń yọ ìfẹ́ obìnrin ọkùnrin kúrò nínú obìnrin. Irú nǹkan báyẹn máa ń ti ọkùnrin síta láti máa dóbò ń ta, torí pé àwọn tó lọ dóńtà wọn á tẹ̀ instruction. Ìwọ tó wà nínú ilé létí ẹ ti di ló ń fi ọmọ òfin ba ayé ẹ̀ jẹ́, o rò pé òfin tú ayé ẹ̀ ṣe ni. Ìyẹn gbọ́ tìta òjòkó. Ìkejì ni wípé gbogbo ẹ̀yin obìnrin, pàápàá yìí tí ọkùnrin máa ń mú wá láti ilé s'abroad, bóyá ọkùnrin tó wá kàwé àbí ọkùnrin tó wá fẹ́ obìnrin nílé tó mú wá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tó bá kọ́kọ́ fẹ́ yín dé ìlú òyìnbó, ẹ kọ́kọ́ gbájúmọ́ inú ilé yín. Ọkùnrin tó fẹ́ yín wálé, ẹrọ tó fẹ́ yín wá, ẹrọ tọlọ́run mọ́ lára pé owó ló fi fẹ́ yín wá, ó láwọn risk tó take. Tí ilé ẹ tó wà pẹ̀lú ọkùnrin yẹn ò bá tí wà settled, má ronú àti kó owó, send owó lọ sílé, kí ẹlẹ́dàá irú àwọn ọkùnrin yẹn má bàa fìyà jẹ, kó má jẹ́ pé àwọn tó ń send owó lọ sí yẹn gan, àrùn àti àìsàn náà máa fi owó yẹn wò. Nítorí pé ọkùnrin tó jìyà, tó jìṣẹ́, tó gbé ẹ wá bí, tó gbé ẹ wá sí abroad, àbí obìnrin tó jìyà, tó jìṣẹ́, tó gbé ẹ wá sí abroad, ẹ ń láti pawọ́pọ̀ kẹ́ tọ́jú ara yín ná, kẹ́ tó máa sọ pé ẹ ń send owó sílé. Ọkùnrin ò lè dá responsibility gbé ní abroad. So ẹ máa jọ fi àgbájọwọ́ la fi ń sọ̀yà. Pàápàá ìyẹn obìnrin tẹ bá ń ṣiṣẹ́ l'abroad, tó jẹ́ pé true pa ẹsẹ̀ ọkọ yín ló mú yín wá, àbí ó wá kàwé ó mú yín wá, àbí ó ṣèyàwó fún yín ó mú yín wá, ẹ kọ́kọ́ gbájúmọ́ bí ẹ̀yin méjèèjì ṣe máa yó níbí, bẹ́ẹ̀ ṣe máa wà comfortable níbí, bẹ́ẹ̀ ṣe máa wà settled níbí, kẹ́ tó máa sọ pé ẹ̀ ń send owó sílé. Tó bá ṣẹ́kù lẹ máa rántí àwọn tó wà nílé. Ẹ kọ́kọ́ gbájúmọ́, ẹ má da responsibility. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa send owó sílé, ọkọ yín nìkan á dẹ̀ máa dágbọ́ responsibility. Irú nǹkan báyẹn máa ń ti ọkùnrin síta. Ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀ fún, ó máa ní plan B pẹ̀lú ẹ̀. Ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀ fún, tó fi wàhálà hàn lọ́rùn, ó máa ní plan B pẹ̀lú ẹ̀. So ẹ má fi wí kẹ́ tó rántí ilé pé ẹ̀ ń send owó sílé, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin kan ló mú ẹ wá s'abroad. Rántí láti get settled níbí báyìí, rántí láti get settled ní diaspora níbi tó bá wà. Jẹ́ kí ilé ẹ kó yóná kó tó rántí ilé, because o ò lè ti torí pé o fẹ́ rántí ilé kó wá dá bùkátà dá ọkùnrin tó mú ẹ wá. Kò possible. Torí pé ìwọ fẹ́ rántí ilé, kí ìwọ máa lájẹṣẹ́kù, kọkùnrin máa rùn pa kó máa pọ́n, wàhálà ìrọ̀rùn ò lè sí nínú ilé. Ìjà máa máa ṣẹlẹ̀ ni, wàhálà máa máa ṣẹlẹ̀ ni. Ìwọ go ò lè enjoy ọkùnrin yẹn. Má gbàgbé, tí wàhálà ẹ̀ bá ṣẹlẹ̀, àwọn tó wà nílé tó ń send owó sí yẹn, wọn ò ní bẹ́ẹ̀ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, kẹ́ tó débí lẹ ti máa lọ́rẹ̀ẹ́ tó máa ti sọ fún yín pé bájà ẹ bájà, ọlọ́pàá settle ẹ̀, wọ́n á fún ẹ nílé. Ọlọ́pàá lè settle ẹ̀ lóòótọ́, bẹ́ẹ̀ tó bá fojú oní gúngi, ọlọ́pàá ò lè settle ìjà àti ìyà tí Ọlọ́run Olódùmarè máa fi jẹ ẹ́. Ọlọ́pàá settle ẹ̀, wọ́n á fún ẹ nílé, wọ́n á settle ẹ̀, wọ́n á gbàwé fún ẹ, ṣùgbọ́n ìyà ẹ̀ tó máa jẹ́ nítorí pé o fi ojú olóore gúngi, ọlọ́pàá ò ní síbẹ̀ ńgbà tó bá ń dájẹ́ ìyà yẹn. So tó bá ti mú yín wá síbí àbí wọ́n mú yín lọ sí Amẹ́ríkà, ẹ gbájúmọ́ ẹni tó mú yín wá. Ẹ jẹ́ kí àgbájọwọ́ yín kẹjọ fi ṣe. Ẹ má máa ronú àwọn tó wà nílé láti máa send owó sílé náà. Kò possible. Ọkùnrin nìkan ò lè dá responsibility gbé. Obìnrin tó bá ní kí ọkùnrin dá responsibility gbé, kò fẹ́ kí ọkùnrin yẹn ṣoríire, kó gòkè ni. Ó fẹ́ kí ọkùnrin yẹn kó wà nílẹ̀ perpetually ní. Irú obìnrin yẹn ò fẹ́ kí ọkùnrin yẹn lálùbáríkà. Má wàá rí bẹ́ẹ̀, torí pé ọkùnrin tó mú ẹ wá sí abroad, obìnrin tó mú ẹ wá sí abroad, òun náà ó ṣiṣẹ́ jìyà kó tó débẹ̀ ni. Tó bá dẹ̀ ti mú ẹ dé, tó fẹ́ máa gbé nínú ilé pẹ̀lú ẹ̀, ẹjọ́ máa máa pín bill san ni, ẹjọ́ máa máa fi ọwọ́ wọwọ́ kó lè mọ́ ni. Ti gbàgbé ń pa àwọn tó wà nílé, kó kọ́kọ́ gbájúmọ́ gbèsè ayé ẹ̀, kó stand náà, kó tó rántí láti máa fowó san sílé. Má máa fi owó ránṣẹ́ sílé at the detriment ọkùnrin tó mú ẹ wá, kí yẹn wá máa dá ṣe wàhálà. Ọlọ́run gá fìyà ẹ̀ jẹ́. Ìyẹn gbọ́ tìta ó jókòó. First impression. Ó ń lọ rí obìnrin for the first time, àbí òun lọ rí ọkùnrin for the first time, o ò rí rí, ò ń bọ̀ láti ibi iṣẹ́, make sure wípé impression tó máa create of yourself will be a positive one, because you may never have an opportunity to correct a negative impression again. On no condition ni kò look tattered, unkempt, ni kò look dirty lọ sílé ẹni tó ń lọ meet for the first time, kò wá débẹ̀ kó máa give unreasonable excuse, kó máa give àwọn excuse tí ò make sense pé, "Ah, mo ṣe ń bọ̀ láti ibi iṣẹ́ ni ẹni, torí ẹ̀ ló jẹ́ kí n dọ̀tí." You rather not go at all. Tó o bá tí ì rí èèyàn rí tó ń lọ meet ẹ̀ for the first time, ìwọ ọkùnrin, ìwọ obìnrin, Má lọ síbi tó bá mọ̀ pé o dirty, ò ń bọ̀ láti ibi iṣẹ́, cancel appointment yẹn. Kọ́kọ́ lọ sílé. Tó bá mọ̀ pé o lè lọ sílé, ó lè dúró kó lọ sílé, kó change kó tó lọ rí, or you cancel the appointment and look for a day tó jẹ́ wípé you be able to appear neat, because first impression goes a long way. You may never have an opportunity to correct a negative impression again. Tó bá ti rí ẹni dirty, tí ẹni tó dẹ̀ fẹ́ lọ bá tó wù ẹ́ pé, "No, no, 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 I can't stand it," ṣé o lè padà lọ rí mọ́ pẹ̀lú aṣọ mímọ́? Ẹni tó máa máa bọ̀ láti ibi iṣẹ́ tó máa look dirty lọ rí, á jẹ́ ẹni tó ti jẹ́ ọ̀rẹ́ ẹ̀, tó ti rí ẹ nígbà tó mọ́, tó ti rí ẹ nígbà tó clean, tó ti rí ẹ pé no, tó fi lè apply bá, ah, ibi iṣẹ́ ló ti ń bọ̀ lóòótọ́. Fúnra rẹ̀ ló máa conclude pé ibi iṣẹ́ ló ti ń bọ̀ torí kò rí ẹ bẹ́ẹ̀ rí. But not someone that you're going to see for the first time in ever. The person you are going to see, bóyá a date, ẹni tó ti rí rí, tẹ́ fẹ́ lọ meet for the first time, tó wá appear dirty, tó wá cover with the excuse wípé òun bọ̀ láti ibi iṣẹ́, it is very, very wrong. You rather cancel that appointment, look for a better day, a day that you be able to appear neat. Otherwise, má tiẹ̀ appear rárá, because first impression goes a long way. O lè má ní opportunity láti correct impression yẹn mọ́. So tó o bá ti mọ̀ pé o wà on point, ẹni tó fẹ́ kọ́kọ́ lọ rí, má wulẹ̀ appear sí. It's better not to give such an excuse because kò make sense. Akọ̀wé pé òun fẹ́ cover up ni, and you may never have opportunity to correct it again. Èyí ni mo mú wá fún yín, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ gbọ́, ẹ̀yin obìnrin, ẹ gbọ́ o, àtọkùnrin, ẹ̀yin tí ẹ máa lọ appear dirty for the first time ever sí èèyàn tẹ́ ẹ̀ rí rí, ẹ lọ change. Kò dáa, kò dáa, because ẹ máa, for me, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ṣàbáríkòlò, tẹ́ bá máa meet ara yín for the first time, ẹ lọ kẹ́dẹ̀ mọ̀, kẹ́ mọ̀ wípé ẹ wà on point. Ire o, ó dàbọ̀.